Tó Ọlọ́run Elédùmarè, ọmọ ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá, aníyìlẹ́yẹ, ọgbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ọlọ́run Elédùmarè, adúpẹ́, àyìn ológo. Wọ́n ní yinyinyinyini kẹ́ni lè ṣèmíì sí adéhàfẹ́rù, ọmọkùnrin òde ìgòdó, ọ̀pẹ̀ àyìn ọ́. Ifá kò lè sọ̀rọ̀ èmi sí Ifá àyìn ọ́ o, Elédùmarè àyìn ọ́. Ẹ̀yin tẹ́ ẹ láyé, adúpẹ́ lọ́wọ́ yín o. Ìbẹ̀yìn ìyá mi Òṣòròmọ̀gà, ẹ̀yin látọ́rọ́jọ́ pa àtẹ̀dọ́jọ́ ká ti fojú òróòro, ẹ̀yin lọ sálá ńsóló òṣòló ńsálá, ẹ̀yin lẹ́wẹ̀ẹ́ nú omi sálá ńsóló, òjijì fìrí ọ̀dẹ́sàpò yarú àrọ̀ gidigba sàkóyè ògùn oníbàtẹ́ pẹ̀lẹ́mọ̀jà tí bàdájà láì fọkàn ní bà lọ́wọ́ yín àti dímọ̀jì èèyàn. Ìbá aláàlú ògiri ògò òbẹ́lẹ́kún sunkún òdẹ́rù bẹ́lẹ́kún òbá ń dá sọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀ onímẹ̀sùnmí láàárọ̀ yìí ń sùn fún ẹ̀bọ̀rà tí jẹ́lá tó pa ìsùnmọ́ ṣe mí ọmọ ẹlòmíì ní ọ́ ṣe. Ẹ̀yin tó láyé, ilẹ̀ Yorùbá dọwọ́ yín o, ilẹ̀ Yorùbá dọwọ́ yín. A pe ọ̀rọ̀ yìí lówè, a pè lọ́wẹ̀, ó sì ń láàrónú. Tí àwọn àgbààgbà wọn ní tọ́mọdé bá ń gégi nígbó, àwọn àgbà ní ó mọ ibi tí igi tí ó dorí kọ. Lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lòwe àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá. Tá a bá wo bí ojú ọjọ́ ti rí káàkiri, ẹ rí wípé ọ̀rọ̀ ọlọ́lọ́ba dé lórí Aláàfin àti Ọ̀ọ̀ni ó ti mú àwọn nǹkan kan yí padà. Tẹ́ ẹ bá rí tí wàhálà bá ń ṣẹlẹ̀ níbì kan, pàápàá jùlọ ẹ jẹ́ kí n wí báyìí, tí àyípadà ojú ọjọ́ tó fẹ́ dé bá nǹkan tó lóyìnbó ń pè ní changes, àwọn olóyìnbó ni wọ́n sọ pé change is inevitable, dandan ni káyípadà wà fún gbogbo nǹkan. Ìjọba tá à ń bá bọ̀ lórílẹ̀‐èdè yìí látijọ́ láti 1960, tẹ́ ẹ bá fojú wo lọ, ẹ rí i pé kẹ́yìn ọkàn sá tiẹ̀ débẹ̀, tó bá ti wọlé, tó dìbò tó wọlé, ìwọ sáà máa jíwo Nàìjíríà lọ, máa parọ́ pọ̀ lọ yáwó, kọ́ kówó kókó sákàǹtì ẹ̀, kọ́ pọn fáwọn áùsì, kẹjọjọ máa pín, kẹjọ máa ná. Àwọn ọmọ ìlú wọn ò ní sọ̀rọ̀ títí títí ìjọba yóò tán. Èmi yóò tún dé, yóò tún ní òun ó ṣe jù bẹ́ẹ̀ lọ, á tún dìbò fún òun náà wọlé, yóò tún lọ́dún 8 tiẹ̀, àbọ̀dún 4, àbí kó lò jù bẹ́ẹ̀ lọ, yóò tún ṣe rádaràda, òun náà kú ọ. Bẹ́ẹ̀ la ṣe ń tukọ̀ ìjọba orílẹ̀-èdè yìí bọ̀ láti 1960. Tóníkálukú wa tán bu tiẹ̀, ẹ̀ tí ì lè rí ẹ̀dá kan tó sì jọba Nàìjíríà rí tó wá tòṣì. Ìṣẹ̀dá ká máa kà máwọn tó lówó jù láyé, àbí ká máa sọ pé ní orílẹ̀-èdè yìí kò tí ì sẹ́ni tó lówó tó, nǹkan rẹ̀ ó ṣàyàtọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìrírí tá à ń rí. Ṣùgbọ́n báyìí padà ṣe ń dé bójú ọjọ́, bẹ́ẹ̀ ni ń dé bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìgbà tíjọba bàbá Bọ́lá Ahmed Tinubu dé, ìjọba tó dé kó tó dìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba Buhari. Ìjọba táwọn yìí gba ìpè téèyàn ó bá yè gan ká pé ẹ̀dá Ọlọ́run kọ́ pé lágbájá yóò yè, èpè tí Buhari gbà Kò lè jẹ́ òye torí èpè yẹn ti pọ̀ jù. Èpè àṣẹtami, mo máa ń sọ̀rọ̀ kan fún yín pé èpè tá bá ti ń ṣẹ́ táwọn èèyàn ń ta omi lẹ̀, wàhálà ni. Tó jẹ́ pé tẹ́lẹ̀ bá lọ tata tí ó bá dá mẹ́, èpè ni ó gbé Buhari sẹ́ pé ẹ rà tata rà lọ́jà jò ní nígbà tí àyà kìíní kan ayé gbá Buhari ayé rẹ wọ́n da omi ta, wàhálà ni. Wọ́n ṣẹ́ pé lọ fá ẹni ṣẹ́ ó pín nínú èpè, ẹni fetí kọ́ńbi èpè náà ó pín ń bẹ̀ níwọ̀nba. Ẹni wọ́n ṣépè fún òun náà ó forí ko tó bá jẹ́ pé wọ́n èpè ló bá wù tó tọ́. Ìjọba Buhari ó tẹnubẹ́po. Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́wọ́ gbàjọba. Ṣùgbọ́n kí ló fẹ́ fa àyípadà ojú ọjọ́ tá à ń sọ̀rọ̀ lé lórí? Bí bàbá Bọ́lá Ahmed Tinubu bó ṣe tẹ́wọ́ gbàjọba lọ́wọ́ Buhari, orin tí àwọn ọmọ Nàìjíríà ń kọ òun ni separation, because yóò débì kan gbogbo nǹkan súnyàn, gbogbo nǹkan ò ní lójúmọ́. Nígbà tí Buhari gbàjọba tó di 2018, ní 2015 gbà tó gbàjọba, ariwo tó kọ́kọ́ pa ni pé kò sówó ní treasury Nàìjíríà mọ́, pé wọ́n ti gbọ́n owó gbẹ. Gbogbo èèyàn yanu pé ah, Nàìjíríà ò ṣe ní lówó lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ sí ní kàròyìn mọ́lẹ̀ pé bọ́lá ti rówó tá a fi ṣèjọba. Bàbá Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ wípé ṣe bọ́ ọlọ́mọ ń parẹ́ ni, continue. Buhari bẹ̀rẹ̀ sí yáwó, ó sì gbé bọ́dà tì. Ajáde ńgbà yẹn á ní wọ́n yìí ṣèjọba bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí nígbà tí ìpa sẹ̀yìn tẹ́lẹ̀. Nínú téèyàn ṣèjọba lé lórí, aráàlú wà ń bẹ̀. Ìgbàgbọ́ tí wọ́n ní tíjọba Nàìjíríà máa ní ni pé gbogbo èèyàn lórí bákan náà Nàìjíríà, pé báwọn yẹn ṣe ń ṣe biribiribiribiribiribiri yẹn, gbogbo wa la rí bákan náà. Míwàá kì í ṣe gbogbo wa la rí bẹ́ẹ̀. Àìmọye àwọn èèyàn Nàìjíríà tó pé gbogbo tẹ́lẹ̀ mi fi ṣe bísíǹsì tó 10,000 naira. Ilẹ̀ Haúsá dẹ̀ ló ti pọ̀ jù. Tẹ́ẹ̀rì yẹn tí ó kó obì mẹ́rin, súwìtì mẹ́ta, orógbó mẹ́ta sórí igbá tí ó máa kiri kiri orí géńdé Ọlọ́run, yóò sì níyàwó mẹ́ta. Ó kéré pọ̀ yóò ní méjì sábẹ́yọ̀ kan pẹ̀lú nǹkan tí ò tó 10,000. Ó wọ́pọ̀ lọ́dọ̀ tiwa náà ń bí nílẹ̀ Yorùbá. Gbogbo tẹ́lẹ̀ mi fi ń ṣòwò tó bá ti rówó ràgbàdo àtọ̀gẹ̀dẹ̀ tí ó yan 10,000 solve problem ẹ̀, yóò kàn wé ìdí tí ó fi yán ni. Ibẹ̀ láàrin Yíbò, ibẹ̀ láàrin Yorùbá. Irú àwọn ẹ̀dá yìí, kí ni èròǹgbà ìjọba, kí ni ìpalẹ̀mọ́ tíjọba ń ṣe lórí irú àwọn èèyàn wọ̀nyí tètò ọrọ̀ ajé wọn ò ju 10,000 20,000 naira lọ? Nígbà tí ẹ mú bọ́dà tẹ́ gbé ti gbìm, púpọ̀ nú àwọn ẹ̀dá yìí ló kú lọ rẹpẹtẹ, because shock ní fún wọn lójijì pé bo làwọn ti fẹ́ rówó tí wọ́n fi máa ṣe tajà. Gbogbo nǹkan gbówó lórí lọ ní ìyàtọ̀ jẹ́ pé gbogbo tó fi ń ṣe returns ò ju 5,000 10,000 naira lọ, bo ni kò ti rówó. Púpọ̀ nù wọn ní business wọn crash, púpọ̀ nù wọn náà rìn kiri, púpọ̀ nù wọn ló gbẹ̀mí ara rẹ̀ torí 20,000 yóò ti yá online loan sí.
Because púpọ̀ nú ọjọ́ làwọn ọmọ wọn fẹ́ lọ school tí ò ní sówó tí wọ́n mú lọ. Àwọn ọmọ wọn ń lọ school gidi o. Gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n bímọ sínú condition 20,000, ọmọ wọn yìí sì tún lọ school gidi. Àwọn ọmọ tiwọn náà ń lọ school, ṣùgbọ́n wọn ò lọ gidi, tìjọba náà ń lọ níbi tí atẹ́gùn ti ka gbogbo páànù bẹ̀ tán. Bàbá Buhari, ọ̀nà wo ló wá fẹ́ gbà tẹ́ pé òfin ní ìjà? Ìwọ ná owó Nàìjíríà fọdún 8, ọ̀fẹ́ lọ gbèpo, ọ̀fẹ́ lọ jẹ̀rẹ̀sì, ọ̀fẹ́ níyàwó rẹ̀ ó máa dẹ́ta sí ọlọ́bẹ̀ sínú ọbẹ̀ fún ọ nínú owó àwọn tí wọ́n ń ta ọjà 5,000 yìí náà ni. Tẹ̀ ń rán àwọn ọmọ yín lọ kámọ́jà, tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn ní tipátipá. Torí àwọn ìyá yẹn ò lè lọjà kí wọ́n jáde kúrò nọjà láìsan due. Ẹ lọ bèrè ogun kan tí mò ń sọ yìí, kí yóò san due nínú 5,000 tí fi ń tajà. Kẹ wá mú bọ́dà kẹ tí ẹ gbé bọ́dà tì, ẹ lẹ́ẹ̀fẹ́ grow economy Nàìjíríà nítorí pé ẹ fẹ́ favour Dangote nìkan. Ibi tíjọba ti ń gba ìpè tọ́pọ̀lọpọ̀ wọn ò kíyè sára sínú mo, ibi tẹ́ ẹ ti ń dá wàhálà lẹ̀ tẹ́ ẹ kì í ríro. Ẹ tí ì rí categorize irú àwọn ẹ̀dá yìí, àwọn náà pọ̀ ju society o. Tẹ́ bá wo orú láyé àdúgbò tí mo wà yìí lọ sálẹ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́, àwọn náà pọ̀ jù. Kí ló mú mi mọ́rọ̀ yìí wá ni pé mo ṣe program kan níbi 2-3 weeks ago. No, ṣé wọ́n ti tó 4 weeks tá a ṣe program olówó gbẹ̀yìn. Ẹnìkan wá jẹ 10,000 lọ́wọ́ mi. Mo wá ń pè pé só ti rówó rẹ̀. Wá ní à bẹ́ẹ̀ ṣe tẹ̀ tí mo gbà báyìí ni mo ti gbókó ọ̀gẹ̀dẹ̀ lọ. Ó lóun fowó yẹn kún owó ọjà òun ni tóun fẹ́ máa tà. Irú ọjà wo? Ó ní àgbàdo àti ọ̀gẹ̀dẹ̀ ló máa ń lọ rà tó máa ń tà tó máa ń yan tà. Èèló? Ó ní gbogbo tó fi ń ta ₦7,000 lọ. Níjọ́ tó rí 10,000 inú nǹkan dùn ni. Ó jẹ́ 17,000. Ẹ wo bí tíjọba bá ayé àwọn èèyàn dé nínú ẹkọ́nọ́mì yìí. 70,000 tá a bá fi epo sí mọ́tò láti Bágà síbí, epo ti fẹ́ tán. Nígbà bá kúrò ní Bágà wọ àdúgbò, epo ti tán. Ẹ wá wò tẹ́ ẹ bá jáde nínú Nàìjíríà, wo èèyàn tí gbèsè ayé wọn rí báyìí. Buhari ti bọ́dà. Àwọn ìyá yìí ló jáde nígbà tá a fẹ́ selection fún bàbá Tinubu pé yóò sí bọ́dà. Tẹ́ ẹ bá ara àwọn èèyàn gbà yẹn, gbàgbà àwọn èèyàn pé yóò sí bọ́dà. Ráìsì ó wálẹ̀, ráìsì ó wálẹ̀, gbogbo nǹkan wálẹ̀. Ẹ̀yin wá dé, gbogbo tí Buhari fi lẹ̀ ní 5,000, ẹ wá multiply ẹ̀ by 4. Ẹ jọ irú àwọn obìnrin bẹ́ẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí, mélòó wọn ni ó ṣẹ́kù? Mo wá béèrè lọ́wọ́ woman yìí pé ó tọ́dún mélòó tẹ́ ti ń ṣe bísínẹ́sì àgbàdo àti kìnní yìí? Wọ́n ní òun ti ń ṣe tipẹ́, pé ẹ̀gbọ́n tó introduce business yẹn sẹ́wọ̀n ó ti kú. Kí ló dé, kí ló pa? Ó ní ó ní nígbà ayé Buhari ni, pé owó tí wọ́n fẹ́ tajà ńgbà náà ò tó nǹkan kan, pé bí Buhari ṣe gbé bọ́dà tì nìyẹn, pé gbogbo nǹkan bá wọ́n, òun ò bá rówó. Ó ní bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní kò jọ ronú, kò jọ kan, ó náà dẹ̀ jẹ gbèsè. Ó ní wọ́n ṣe kú. Èló ni gbèsè tó ń jẹ gbèsè wọn ò tó 20,000 tó pa arábìnrin yẹn. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, ẹ wo bó o lè pe òṣè ní mú Buhari. Ẹ ń build the empire fáwọn èèyàn kan, ẹ ń fẹ́ káyé àwọn kan ó bàjẹ́, káyé àwọn kan ó dáa, láì ṣe pé yín lọ́lọ́run. Ẹ wá situation whereby kí ni ó jẹ òyìnbó ò lè ronú. Mo máa ń sọ gbogbo òyìnbó ò lè ronú báwọn wèrè yìí ṣe ń ronú.
Sóyìnbó wàá fi àwọn èèyàn wọn lẹ̀ kí àmọ́ jẹ wọ́n ni kí wọ́n kùsẹ̀. Òyìnbó ò ní ronú bẹ́ẹ̀ ṣe ronú. Tá a bá sọ pé èèyàn dúdú àbíwá dúdú, ẹ̀yin náà ń bá wí. Ẹ̀yin tẹ̀ ń ṣèjọba láfíríkà yìí náà ń bá wí. Nítorí pé thinking yín, ọkàn yín di, ẹ máa rò pé principle tí mo ń lo, policy yìí ó gbọ́dọ̀ yield. Ayé àwọn èèyàn dẹ̀ ń rún lọ lórí policy wèrè. Ẹ̀mí àwọn èèyàn sọnù lórí policy wèrè. Òyìnbó tí ò lọ school púpọ̀, tí ò lọ bí kankan, tí ò ká Cambridge ní ìṣèjọba nílùú òyìnbó tí lu wọn nítumọ̀. Èyí tẹ́ wá kàwé, tẹ́ lọ kàwé àwọn òyìnbó yìí ní brain yín ò wá sọ fún yín wípé èèyàn máa ń ṣèjọba káyé ó lè dẹrùn fáwọn èèyàn ni. Èèyàn ń ṣe kára lè nìyàn. Ìgbà tí Yar'Adua wọ gọ́fìmẹ̀ntì ńgbà yẹn tó mú owó epo kúrò ní 65 naira tó ń dá padà sí iye kan, èló ló ṣe dá padà sí ńgbà yẹn? Ṣé Yar'Adua níbi tó ti fẹ́ rówó tí ó fi ṣe ni? Yar'Adua dẹ̀ débẹ̀ kò yáwó, àgbọ̀ rí pé Yar'Adua lọ yáwó nbìkan, ó kú tán náà ní Jonathan bẹ̀rẹ̀ rádaràdán. Yar'Adua kú tán, Jonathan bẹ̀rẹ̀ rádaràdán. Níbo wá ní Yar'Adua ti gbé bo ló gbẹ́kẹ̀lé pé òun ó ti rówó ṣèjọba? Torí ẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, já máa bira wa léèrè ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ìyẹn wá kọ́ ló dùn mí. Ibi tí mò ń lọ gangan ní tá à ń pè ní changes. Bójú ọjọ́ ṣe wá ń yí padà tẹ́ ń wò yìí, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń yí padà lójoojúmọ́. Ìyípadà tí wọ́n ń bá àwa èèyàn ni pé àwọn ń béèrè lọ́wọ́ ìjọba ṣẹ́ wípé ẹ pín orílẹ̀-èdè kí ó máa lọ, káyé fi irọ́ dẹra wa mọ́lẹ̀ mọ́, so that everybody ó mọ̀ pé a sí nínú gbèkùn. Torí tí Ìgbò bá débẹ̀ lọ́la, tí Yorùbá bá fẹsẹ̀ kọ, Yorùbá ó bìlí pé Ìgbò tí ń ṣèjọba lọ́wọ́ ló jẹ́ òun ó fẹsẹ̀ kọ. Haúsá ó bìlífù wípé Ìgbò tí ń ṣèjọba lọ́wọ́ ní jẹ́ kí atẹ́gùn wọn kólé àwọn. Yorùbá ló wà ń jọba lénìí, Ìgbò àti Haúsá ń pariwo pé ìnira ìpọ̀, Yorùbá náà ń pariwo ìnira ìpọ̀. Báwa ṣe ń pariwo ìnira, àwọn Aláwùsá ń pariwo, àwọn Ìgbò ń pariwo. Ìgbàgbọ́ tán wá ní ni pé nítorí pé Yorùbá ló wà ń jọba ní jẹ́ kára ọmọ ní àwọn. Wọ́n ti gbàgbé pé ara ní Yorùbá náà. Tí Haúsá bá wà ń jọba, Haúsá ò ní pariwo. Kẹ́ ẹ mọ̀ wọ àwọn tọ́lọ́ ń dá papọ̀ mọ́ o. Táwùsá bá wà ń jọba, tára bá ní Haúsá, wọn wà máa ṣe wọ́n mọ̀ mọ́ mara. Tí Ìgbò bá wà níjọba, tára bá ní Ìgbò, Ìgbò mọ̀ mọ́ mara, wọn ò ní sọ̀rọ̀, ẹ̀ ní gbọ́ pé lẹ́nu wọn. Tó o bá sọ̀rọ̀ mọ́ wọn láì dá pé gọ́ọ̀mẹ̀ntì yìí gọ́ọ̀mẹ̀ntì náà dáadáa ni wọ́n ò ní níbo, wọ́n ó gbójú àgàn sí yín ni àbí ká sọ dógún. Ó dìgbà Yorùbá wa ń pariwo. Àwọn kan ní ọmọ Yorùbá sọ pé èyí Yorùbá náà ní èdè yín ò yẹra yín rí, ẹ̀ ní ṣọ̀kan, ọmọ yín sì Yorùbá lọ́sọ̀ kẹ́ gbárùkù tí gbárùkù tí ta ni. Gbárùkù tí ta ni. Ṣé bí Fúlàní ṣe ṣe sí Fúlàní ẹgbẹ́ rẹ̀ nígbà tó wà níjọba ní Yorùbá ṣe sí Yorùbá ẹgbẹ́ wọn? Nígbà tí Buhari tí Sunday Igboho àtàwọn Fúlàní mú nǹkan lẹ̀ ní Ìbàràpá, ṣe rí ìwà tí Buhari kọ, tẹ́ rí ojú agan tó gbé sí Sunday Igboho? Ó rán ọmọ ogun sí Sunday Igboho pé kí wọ́n gbẹ̀mí rẹ̀. Ọlọ́run ọba ló yọ ẹ̀mí olóyè, olóyè ò bá kú sí. Ṣé ẹ mọ èèyàn tó kú ilé olóyè? Now ó wá dọwọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sì di ọmọ ẹlòmíì. Wọ́n wá ń pa kúgúrú, wọ́n ń pa gúngùn nílẹ̀ Yorùbá. Ẹni a fi ìlẹ̀kẹ̀ sídìí rẹ̀ wá rí ọ̀rọ̀ sọ. Ẹ wá ní Yorùbá ò ní sọ̀rọ̀.
Níbo wọ́n ti ń ṣerú ẹ̀ kéèyàn máa mú un jẹ? Ìdí rèé tí Yorùbá fi ń bínú. Kò yé eyín ni, kò yé eyín. Ẹ mọ̀ pé bí Yorùbá ti rí ayàtọ̀ gan nínú ẹ̀dá. Wọ́n pa odidi ọba méjì lẹ́kìtì. Ọmọ tá a ti torí pé ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká má fi ẹlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ká fi sídìí tiẹ̀, kò rántí mọ́ wípé àwọn tó fi ìlẹ̀kẹ̀ sídìí òun ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n. Ó gbàgbé wọn. Kódà kò rán èèyàn wá pé ẹ wá lọ, ẹ lọ bá ń kí wọn pé wọ́n kú rọ́jú lẹ́kìtì. A bá lọ bẹ́ẹ̀ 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 wọ́n á lọ ńlẹ̀ Yorùbá. Bí wọn ò gérí èèyàn lónìí, wọn ò gẹ̀ẹ́sẹ̀ èèyàn lọ́la. Ní gbogbo ilẹ̀ òkun, ẹ lọ wo iye èèyàn tán mú sí captivity, tán mú tì mọ́, tán ti mú pamọ́ tí wọn ò rí gbà lẹ̀. Èwo ní federal government Nàìjíríà sọ̀rọ̀ lórí dọ̀la tó jẹ́ Yorùbá elédè wọn tó gbédè ẹlẹ́nu wọn? Èrè ọmọ ẹni ò ní sídìí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, èrè rẹ̀ làwa wá jẹ lénìí. Àwọn á ń jèrè ìgbámú ìgbájú tí kẹríkẹrí máa bá ròde làwọn á ń jẹ lọ́wọ́ wọn. Lẹ́yìn tí wọ́n bá gbọ́ pé hey, Yorùbá nation, wọn nìkan lọ́pàá ó lọ kó wọn, kí DSS ó lọ fọ́ ilé wọn, wọn ò gbọ́dọ̀ gbọ́. Nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè yìí, ẹ̀yà wo wá ló gọ̀ jù? Ibi tí mò ń lọ nù. Ẹ̀yà wo ló gọ̀ jù? Àyípadà wa ń bójú ọjọ́, bẹ́ẹ̀ náà làyípadà ń bá àwa ènìyàn. Ibi táyípadà tí wọ́n ń bójú ọjọ́ títí ń bá àwa ènìyàn ni pé lónìí, nítorí fàákájà tó wá wáyé láàrin ọba méjì nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wá jókòó pé ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bàjẹ́, ogun ò tó gbọ́dọ̀ tẹ̀yìn gbèrú wá. Báwọn tí wọ́n lòdì Ọ̀yọ́ tábà láwọn àwọn làwọn ń jẹ́ Yorùbá, tí wọ́n sì rá àwọn òpìtàn kó evidences jáde pé ìran Ọ̀yọ́ nìkan ní ń jẹ́ Yorùbá, pé àwa yòókù àyálò la fi Yorùbá ṣe. Lílé tèmi ò gbà tó gbogbo ìrìn àjò tí mo come across nínú ìrìn àjò mi lé ayé, ní tí wọ́n ń pè ní Yorùbá ti ń bẹ ká tó tẹ òdo Ọ̀yọ́ dó, ní tí wọ́n ń pè ní Yorùbá ti ń bẹ ká tó tẹ òde Ọ̀yọ́. Gbogbo story 1919 ni wọ́n ṣẹ̀ wá agree nìkan gbogbo ẹ̀, wọ́n fi story back ẹ̀ up ni. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹjọ́ kan. Kí ni mo fẹ́ fàyọ? Àwọn èèyàn wá pé bíríkótó pé bíríkótó. Tá a bá ní ká sọ Yorùbá nation ní òtù fẹ̀, òtù nation, ó lọ lẹ́nu ẹni ìkejì sí òní dọ̀la káwọn ará Ifẹ̀ ó ní pé àwọn táwọn ń jẹ́ òtù nìkan, irú ètò Ọ̀yọ́ Aláàfin ṣe. Àwọn èèyàn wá kú jókòó, wọ́n wá sọ ní Odùduwà nation. Odùduwà nation lórúkọ tuntun. Meanwhile, ńgbà wọn gbé àgbékalẹ̀ struggle yìí, Odùduwà nation ní ń jẹ́, kó tó di pé àwọn èèyàn àtàrí àtàgbà sọ di Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ document tí wọ́n document lórí struggle yìí, Odùduwà nation ni wọ́n fi gbé kalẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ rí láti lẹ̀ wá, báwọn bàbá wa ṣe máa ń lónu. Gúrúùpù kan bẹ tán pè ní Ìlànà Ọmọ Odùduwà, èyí tí bàbá Bánjí Akíntóyè wà nínú wọn. Gúrúùpù ń bẹ tán pè ní Oòduà People Congress, àwọn OPC. Ẹ rí i pé orúkọ Oòduà náà ló ṣáájú ń bẹ. Odùduwà yìí wọ́n ti fi ṣe a lot of things nílẹ̀ Yorùbá tó jẹ́ pé òun ló jẹ́ orúkọ tó ṣáájú. Àkọ́kọ́ Tí wọ́n kọ́kọ́ lo Yorùbá ní pé Yorùbá ó jẹ́ nǹkan, òun náà ni kátà yanjú ẹ̀dá gbogbo ẹ̀rú yìí. Táwọn ará Ọ̀yọ́ yarí báwọn làwọn ń jẹ́ Yorùbá, tó sì rí òpìtàn tó jókòó sídìí ìtàn pé Yorùbá Ọ̀yọ́ ló ní. Èmi ò gbà, ṣùgbọ́n ní táwọn ọ̀jọ̀gbọ́n bá ti jókòó lé lórí, táwọn amòye bá ti ní bá ṣe rìn rè ní ti tèmi, kó sáà mọ́ ti bàjẹ́, kò gbọ́dọ̀ bàjẹ́ ní ti tèmi. Ìdí nìyẹn mo support Odùduwà Nation láti ní lọ. Orúkọ tuntun, orúkọ tá a ti ń jẹ́ tẹ́lẹ̀ tí wọ́n tún gbé padà wá, ẹ̀jẹ̀ àmọ́ jẹ́ Ọlọ́run fàlùbáríkà sí. Ìtọ́lọ́run fi mórúkọ yẹn padà wá ni kó nídìí. Ẹ̀ mọ̀ pé èèyàn tí ò wá láti wá dalẹ̀ Yorùbá rú ó ní Odùduwà. Odùduwà jẹ́ ìnà kan tó yẹ pé òun náà wà nínú àwọn tó tan ìmọ́lẹ̀, tó tan ọ̀làjú sílẹ̀ Yorùbá. Torí nígbà tó rin ìrìn àrè tiẹ̀ lọ, tó padà wọlé wá padà sílé bàbá rẹ̀, àwọn ìrírí tó rí ó lò ó fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá léléyìí tó tún jẹ́ kí ògo Yorùbá ó tayọ. A rí ògo látara rẹ̀. A nírò àwọn ẹ̀dá bẹ́ẹ̀ láàrin Yorùbá láàrin àwọn ọdún kan. Tẹ́ bá lọ bàbá wa Ọ̀rúnmìlà náà, òun náà tan ògo Yorùbá kiri ni. Ẹ rí i pé dọ̀la iṣẹ́ ọwọ́ Ọ̀rúnmìlà kò kú nílẹ̀ ní orílẹ̀-èdè ayé. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ibi tó ti wá, wọ́n kàn ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Irú ẹ̀dá bẹ́ẹ̀ l'Odùduwà. Irú ẹ̀dá bẹ́ẹ̀ náà ni bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọ̀làjú tí bàbá Awólọ́wọ̀ mú wá òun ni education tó fún wa. Àkọ́kọ́ tan tẹlifíṣàn nínú ayé ìran Yorùbá ni nílẹ̀ aláwọ̀ dúdú. Àkọ́kọ́ lo rédíò ìran Yorùbá ni nílẹ̀ aláwọ̀ dúdú. Àkọ́kọ́ ṣe kinní kan. So Awólọ́wọ̀ náà ní nǹkan pàtàkì tó náà kó wá tí ò lè tọ́jọ́ pé káwọn òyìnbó tó ní láti ní níbí. Ìdí nìyí táwọn orúkọ wọn wọ̀nyí ò lè kò rọrùn kó parẹ́. Tí wọ́n bá campaign ní Nàìjíríà lónìí, tí wọ́n bá tí ì forúkọ Awólọ́wọ̀ sí, because wọ́n mọ̀ pé òun nìkan ló fòṣèlú ṣe dáadáa rí. Tábà ní ẹ lọ wá ẹni tó fòṣèlú ṣe dáadáa rí jọ́tà ti bẹ̀rẹ̀ Nàìjíríà tóyìnbó ò gbà fún, tó náà mọ̀ pé táwọn bá gbà fún òkìkí rẹ̀ ó kàn tayọ tí wọ́n rò ní ó jẹ́ wọ́n gbà fún. Awólọ́wọ̀ ni, ìran Yorùbá náà ni. So tẹ́nìkan bá sọ pé ìran Yorùbá báwo níbì kan, ó yẹ kéèyàn bẹ́ wulẹ̀, kéèyàn sọ lógun ni. Tó ní pàtàkì àwọn bàbá wa tí wọ́n ń bá bọ̀ látẹ̀yìn wá. Mi ní sọjú ọ̀rọ̀ pọ̀ nù mí gan tó fẹ́ sọ ibi tí mò ń drive kìíní lọ. Àyípadà ojú ọjọ́ ó ti wá dé bá ìrìn àjò tá à ń bá lọ nú orílẹ̀-èdè Nàìjíríà lénìí. Kí làyípadà ọ̀hún náà ni pé bàbá Bọ́lá Ahmed Tinubu, àrọwà táwọn à ń pa sí yín lójoojúmọ́ ni pé kò nídìí kẹ́ yọra yín lẹ́nu lórí nǹkan kan. Tẹ́ ẹ̀ bá fẹ́ kórúkọ títí yín náà parẹ́ nínú ìwé ìtàn, Yorùbá sọ pé ó ti sú àwọn ìran Yorùbá, wọn ló ti sú àwọn pé ẹ jẹ́ kí ìran Yorùbá ó kú lára àwọn amúkúnmẹ́kọ̀ọ́ tí nǹkan rere kankan ò jáde látọ̀dọ̀ wọn rí, tẹ́ ń fi tipátipá so wá papọ̀. Torí bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀ mọ̀ pé ẹ̀ ń fagídí so wá pọ̀ ni, ẹ̀ sì ń fagídí so wá pọ̀ lọ́wọ́. Àyípadà ojú ọjọ́ ń ṣàfihàn rẹ̀ pé òwe lè tó lọ fúnran Yorùbá. Ẹ jẹ́ à embrace Odùduwà wa, ká máa bá Odùduwà wa lọ. Torí ọ̀la títí yín, ọ̀la títí yín náà tó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá fẹ́ kó kọ yín parẹ́ nù ìwé ìtàn láéláé. Ṣé ẹ rí orúkọ Akíntọ́lá? Ṣé ẹ rí orúkọ Matthew Òkìkíọlá Ọbásanjọ́? Ṣé ẹ ti rí wọn? Ẹ rí ibi tó kọ wọn wà lójú ayé wọn. Ó kọ tí yín náà ń bọ̀ ń bẹ̀ lójú ayé yín tẹ́ ẹ bá ṣe dáadáa.
Ìṣẹ̀dá kí wọ́n ka ọkọ yín mọ́ àwọn Awólọ́wọ̀, àbí kí wọ́n ka ọkọ yín mọ́ orúkọ àwọn Akíntọ́lá, àwọn Ọbásanjọ́, kí wọ́n ka ọkọ yín mọ́. Gbogbo àwọn tó dá ìrìn àjò ilẹ̀ Yorùbá padà sẹ́yìn, àwọn tán wà ní kàtígórì yẹn, àwọn mẹ́ta yìí ni, àti Ẹlẹ́mọ̀ṣọ́ tó fogun ja òde Ọ̀yọ́ yóò jẹ́ kẹrin tá a bá ti rántí orúkọ rẹ̀. Tá a bá kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí papọ̀, kó orúkọ yín má bàa wá jọyìn wọn kó sì kẹrin ni mo ti ń sọ pé ẹ tò sọ́dọ̀ àwọn Awólọ́wọ̀. Orúkọ yín ti ń bá ìrìn àjò àwọn Awólọ́wọ̀ bọ̀, ṣùgbọ́n fúnra ara yín lè ń ti padà sínú àròfọ̀. Kò sí tẹ́ ẹ fẹ́ tò tó fẹ́ tò lórílẹ̀‐èdè tẹ́ ń wò yìí, àfi tó wáyé pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wà lọ tá yóò yí parẹ́ lókù tẹ́ fi kú. Ṣùgbọ́n tẹ́ pé ọdún 8 lẹ́yìn náà lò, ẹ̀ lè rí tò. Àwọn ará bí ó da gbogbo ẹ̀rú, torí gbogbo tẹ́ ń ṣe ò tẹ́ wọn lọ́rùn. Kí wàá ló dé tẹ́ ń fagídí ní oko tí ò le? Sorry to say it. Ìdí nìyẹn tèmi ṣe wá já yín tán. Bàbá kan wọ́n sọ̀rọ̀ nípa ìjọba regional system nínú chọ́ọ̀chì wọn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìdí tí ìjọba yìí tá à ń ṣe lọ́wọ́ yìí tí ò fi lè méso rere wá. Ẹ̀yin ò gbà nítorí ìfẹ́ inú titi yín nìkan. Ẹ̀dá kankan ò lè mọ́nú bàbá Bọ́lá Ahmed Tinubu, àfọ nìkan ló dánú ara rẹ̀ mọ̀. Wọ́n sì léèyàn méjì pàdánù rọ́. Ẹni tá à ń parọ́ fún tóun ò bá mọ̀ láéláé, ẹni tí ń parọ́ fún ni yóò mọ̀ mọ̀ lọ́kàn ara rẹ̀ pé pùrọ́ ògbóǹkù pùrọ́ lòun. Irú ẹ̀ nílé tá à ń fèsì látọ̀dọ̀ yìí. Òní mo ṣe ń yànnà náà àwọn ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Màá mú fọ́nrán kan wá. Bàbá kan sọ̀rọ̀ nù chọ́ọ̀chì kan, bàbá 92 years. Ẹ̀ mọ̀ pé bàbá yìí ti wọ 92. Wọ́n sọ ìrírí wọn nígbà tá a wà ní tá a ń rọ̀nù regional system. Ẹ wo bí ìlú ṣe rí kí ó tó dayé ìgbà tí àwọn Akíntọ́lá, àwọn Ahmadu Bello darú pọ̀ mọ́ sápà, táwọn ọmọ kéékèèké yẹn fìfì bá gba ìrìnàjò lọ́wọ́ wọn tí gbogbo ẹ̀ fi dàrú láyé àgọ́ èrò sí. Ẹ̀ rí nísìn yóò tẹ̀lé fọ́nrán yìí wọlé. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ níta àti pass through lórílẹ̀‐èdè nìyẹn o, tí gbogbo òfin gúnrégé mọ́ dọ̀là.
Bàbá, ṣe ti rí tí bàbá yẹn sọ? Inú chọ́ọ̀chì bàbá ti sọ o. Inú chọ́ọ̀chì ni bàbá ti sọ. Bàbá ó sì sọ nísọ òṣèlú, ṣùgbọ́n wọ́n sọ nísọ ìrírí wípé tí ìlú yìí ó bá da, constitution wa tí wọ́n gbé kalẹ̀ fún wa tá à ń pè ní constitution, òun ní ìṣòro tí ò jẹ́ kí ìlú yìí ó yẹngin dọ̀la. Constitution táwọn òyìnbó ṣe kalẹ̀ fún wa, tá a mọ̀gbà tí wọ́n kọ́, tí ò sí èmi, tí ò ṣaṣojú tèmi, aṣojú tiẹ̀ níbẹ̀ tí wọ́n fi kọ́ fún wa. Constitution tí wọ́n kọ, tí wọ́n ò kọ àmàlà àti ewédú sí, tí wọ́n lọ kọ fried rice, fried yam sí. Ṣé mo pé kò lè bá ìlànà tèmi mu, èmi tí mo like àmàlà àti ewédú? Ibi tá a ti get ẹ̀ wrong nìyẹn. Ẹ tún constitution yẹn kọ. Tẹ́ ẹ bá ti ní rí kọ, bàbá, ẹ dá ìjọba padà sí ọwọ́ àwọn ọmọ onílùú. Ẹ jẹ́ kó kálukú mọ kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ dání, kó Odùduwà nation lọ, kó kálukú lọ. Ọgbọ́n kan ṣoṣo tẹ́ ẹ lè dá nìyẹn torúkọ yín òfin ní wọ àbàtà. Èmi ò ní sọ jù wá lọ. Èmi ti yí tòótọ́, bàbá àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá. Títí tá tún fi máa pàdé lórí àkọ́tún ètò míì tá tún máa mú wá lórí àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá. Ó dìgbà kan náà.